Ìdùnnú ṣubú layọ̀ ní Kánò látàrí ìdájọ́ ilé-ẹjọ́ tó ga jù lọ. Níṣe ni eruku àti ariwo gba ìgboro kan nígboro ìlú Kánò nípínlẹ̀ Kánò lọ́jọ́ Etí Friday, ọjọ́ 12 oṣù kínní ọdún 2024 yìí, pẹ̀lú bí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn aráàlú ṣe túyáyá jáde láti fi ìdùnnú wọn hàn sí ìdájọ́ ilé-ẹjọ́ tó ga jùlọ tó fìdí ìyànsípò gómìnà ìpínlẹ̀ náà Abba Yusuf múlẹ̀ gẹ́gẹ́ bí ojúlówó gómìnà táráàlú dìbò yàn. Supreme Court sọ nínú ìdájọ́ tí wọ́n gbé kalẹ̀ lọ́jọ́ Friday náà, èyí tí onídàájọ́ John Okoro léwájú ìgbìmọ̀ rẹ̀, pé kò tọ̀nà bí ìgbìmọ̀ tìrìbùnà tó gbọ́ awuyewuye tó bá súyọ níbi ìbò gómìnà ìpínlẹ̀ náà àti ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn tó tún ẹjọ́ ọ̀hún gbọ́ ṣe wọ́gi lé ìbò ẹgbẹ̀rún 55,500 165,616 votes lára ìbò tí àjọ elétò ìdìbò ilé wa Independent National Electoral Commission (INEC) kéde rẹ̀, tí àwọn ìbò ọ̀hún sì jẹ́ ti gómìnà Abba Yusuf ti ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party (NNPP). Ilé-ẹjọ́ tó ga jùlọ ní ẹ̀sùn pé àwọn òṣìṣẹ́ INEC kan kùnà láti fòǹtẹ̀jàn tàbí buwọ́ lu àwọn ìwé ìdìbò tí wọ́n kó kalẹ̀ fáwọn ẹgbẹ́ òṣèlú yìí láti fi gbé ẹjọ́ wọn lẹ́sẹ̀ kò tẹ̀wọ̀n tó lójú òfin láti rọ́ àwọn ìbò náà dànù. Torí ẹ̀ wọ́n ka ìbò ọ̀hún sí ojúlówó, wọ́n sì kéde pé ẹni tí INEC ti kéde rẹ̀ tẹ́lẹ̀ náà ló jáwé olúborí. Ní ti ẹ̀sùn kejì tí alátakò gómìnà Yusuf, Ọ̀gbẹ́ni Nasiru Gawuna ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) torí rẹ̀ pẹjọ́ sílé ẹjọ́ tó ga jùlọ, wọ́n ní ọ̀rọ̀ pé olùdíje ẹgbẹ́ NNPP kì í ṣe ojúlówó ọmọ ẹgbẹ́ torí orúkọ rẹ̀ kò sí nínú àkọọ́lẹ̀ orúkọ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú tí ẹgbẹ́ náà fi ṣọwọ́ sí INEC níbẹ̀rẹ̀ kì í ṣe ọ̀rọ̀ tó kan awuyewuye tó bá súyọ níbi ètò ìdìbò. Wọ́n ní ọ̀rọ̀ tó ti ṣẹlẹ̀ ṣáájú ètò ìdìbò ní tìrìbùnà àti ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn kò láṣẹ lábẹ́ òfin láti ṣèdájọ́ lórí irú àwọn ẹ̀sùn wọ̀nyí. Wọ́n tún ní ìgbìmọ̀ tìrìbùnà kò sọ pé gómìnà Abba Yusuf kì í ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú NNPP. Rírí tí wọn kò rí orúkọ rẹ̀ lákọọ́lẹ̀ INEC kò túmọ̀ sí pé kì í ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú náà rárá, torí ẹ̀ ẹ̀sùn yìí kò tẹ̀wọ̀n lójú òfin. Ṣá wọ́n ní pẹ̀lú ẹ̀rí táwọn rí yìí, Abba Yusuf ní gómìnà ìpínlẹ̀ Kánò tuntun fún sáà ọdún 4 báyìí. Ìṣẹ̀lẹ̀ yìí ló mú káwọn èèyàn gbàjó gbàlù nílùú Kánò tí wọ́n sì ń dáwọ́ ìdùnnú ìròyìn náà. Wọ́n ń kọrin èmi la ò ní yọ̀ sí, bá a ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ náà ló rí káàkiri ìgboro. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.